الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. أعوذ بالله وبقوته وعزته وجبروته وسلطانه من شر الإنس والجن، ومن شر إبليس وجنوده، ومن شر كل معلن أو مسر، ومن شر كل ما يظهر بالليل ويمكن بالنهار، ويمكن بالليل ويظهر بالنهار، ومن شر كل دابة الله آخذ بناصيتها، إن ربي على صراط مستقيم. أعوذ بكلمات الله التامات اللاتي لا يجاوزهن بر ولا فاجر، من شر ما خلق وبرأ وذرأ، ومن شر ما ينزل من السماء، ومن شر ما يعرج فيها، ومن شر ما ذرأ في الأرض، ومن شر ما يخرج منها، ومن شر فتن الليل والنهار، ومن شر كل طارق إلا طارقا يطرق بخير يا رحمن. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بكلمات الله التامات من غضبه وعقابه وشر عباده ومن همزات الشياطين وأن يحضرون. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله والحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba Allah, adúpẹ́ fún ọba tí ó ní wá, adúpẹ́ fún ọba tó dá wa, adúpẹ́ fún ọba tí ó ṣe wá ní mùsùlùmí, tó sì gbé gbogbo nǹkan tá a máa nídìí tó fi sínú Islam. Ma farratna fil kitabi min shay. Ọlọ́run ní kò kún kankan nínú Al-Qur'an tí ń ṣàlàyé fún àwọn ìjọ mi, tí ń ṣàlàyé fún àwọn ẹrú mi tí mo dá. Ọlọ́run ọba ṣàlàyé gbogbo nǹkan fún wa nínú Al-Qur'an, èyí tí ó wúlò fún wa láyé. Ọlọ́run ṣàlàyé àwọn nǹkan tí ó wúlò fún wa nù sáré, kọ́dà tá a bá dé gbangba kìyàmà, àwọn nǹkan tí ó wúlò fún wa, ọba mi ti júwe fún wa. Lẹ́yìn bẹ́ẹ̀, ìkẹ́ àti ìgẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run ọba lò fún àwọn àlàyé yìí láti lè wá pé gbogbo nǹkan tí ń jẹ́ àlàyé tọ́lọ́run fi wá ṣàlàyé ẹ̀ fún àwa ènìyàn láti rí láti pàṣẹ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá àti àánú láti ọ̀dọ̀ ọba Allah kó máa jẹ́ ti anabi sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn aráalé àtàwọn sọ̀hábà àti gbogbo àwọn tí ó máa bẹ lójú ìlànà Ọlọ́run wí àti anabi wí lọ́dúnjọ́ tẹ́nì kọ̀ọ̀kan ó fi dún wájú Ọlọ́run láti lè gbẹ̀san kí la gbé ayé ṣe. Lẹ́yìn bẹ́ẹ̀, ayé tá a wà yìí, àwọn kan lọ́lọ́run ọba lò tí fi ń ṣẹ́kù. Gbogbo àwọn Aláàjì wa, gbogbo àwọn èèyàn wa tí Ọlọ́run ọba ń lò, tí Ọlọ́run fi ń pé káyé náà wọ́n máa ṣẹ́kù, àánú Ọlọ́run jẹ́ wọn máa bá wọn gbé.
Àránṣẹ́ Ọlọ́run jẹ́ wọn mọ̀ bẹ pẹ̀lú wọn, àtèyí tí mí àtèyí tí ò mí nínú dúkìá wọn, Ọlọ́run bá fi àlùbáríkà sí. Ọláàánú Ọlọ́run láàjẹ kan ṣo Ọlọ́run. Gbogbo nǹkan tí wọ́n ń fẹ́, tí wọ́n ń tọrọ lọ́dọ̀ ọba Allah, àbí Allah kí Ọlọ́run kó bá dà lé wọn lọ́wọ́. Owó ìtẹ́mi wọn kọ̀ tí wọ́n sì ń fẹ̀mí kọ̀, àbí Allah kí ó lè jìnnà sí wọn. Ọláàánú Ọlọ́run láàjẹ kan ṣo. Bó ṣe wá wọn káyé wọn dá tó, Ọlọ́run jẹ́ sáré wọn dá jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe wá wọn kí sáré wọn rọrùn tó, fi àlìjánà kó fi ṣe ẹ̀san fún wọn. Gbogbo nǹkan tí wọ́n ṣe léyìí tí ládàá yóò fi dùn wọn, tí ó fi fò wọn, Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n súnmọ́. Ọláàánú Ọlọ́run láàjẹ. Lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo àwọn afáwa tí Ọlọ́run bá ń lò tètò náà fi ń lọ báyìí, látúrò àwọn dọ́kítọ̀rọ̀, Ọlọ́run kó bá san wọ́n ní ẹ̀san lórí. Gbogbo àwọn afáà tí ń gba bí tí wọ́n ń pe aṣojú ọ̀nà tọ́lọ́run àti gbogbo àwa náà tá ń láǹfààní, tá ń tẹ̀tẹ̀lé, tá ń gbọ́, gbogbo àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọláàánú Ọlọ́run láàjẹ kan ṣọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí èyí tí ó mú wa pàdé ní àsìkò yìí, òun náà ni ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ láti bí oṣù kan sẹ́yìn, lẹ́yìn tí a fi pàdé tá a fi ṣàlàyé fúnra wa nípa ìwòsàn nínú Islam, pàtàkì jùlọ nǹkan tí a ń pè ní arúkìyàtu shar'iyya. Ìyẹn ní ìwòsàn èyí tá à ń pè ní rúkìá. Púpọ̀ wa náà, gẹ́gẹ́ bá a ṣàlàyé fún wa lẹ́yìn, là ń gbọ́ rúkìá rúkìá. Ẹlòmíín wà ó mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀, ẹlòmíín náà sì wà tí ò mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé náà láti ṣe sẹ́yìn nípa ọ̀nà tí a ń gbà láti lè fi ṣe rúkìá àti ọ̀nà tí àlẹ̀jẹ̀nu ń gbà láti lè máa dààmú ọmọ ènìyàn nínú ayé. Èyí tí a fi máa tẹ̀síwájú lónìí, insha Allahu ta'ala, òun náà ni àwọn ọ̀nà èyí tí àwọn àlìjẹ̀nu ń gbà láti lè máa dààmú ènìyàn. Èyí tá a fi tẹ̀síwájú ní dàsìkò yìí ni pé àwọn ọ̀nà tálìjẹ̀nu ń gbà láti lè máa dààmú ọmọ ènìyàn. Ọ̀nà oríṣiríṣi làlìjẹ̀nu ń gbà ní fi ń wọlé síyàn lára. A ti sọ díẹ̀ fúnra wa, àbí a ti sọ díẹ̀, àbí kí n tẹ̀ pé a ti sọ púpọ̀ fúnra wa ńgbà tí a fi pàdé sẹ́yìn, pàtàkì jùlọ lórí pé àwọn ọ̀nà wo náà ni àlìjẹ̀nu ń gbà láti lè máa dààmú ọmọ ènìyàn nílé ayé. Alákọ̀ọ́kọ́, òun náà ni ọ̀nà tí a ń pè ní ọ̀nà alaashik, ọ̀nà alaashku, èyí tí a mọ̀ sí ọkọ ọ̀run. Ọ̀nà ọkọ ọ̀run, nínú ọ̀nà tálìjẹ̀nu ń gbà dààmú èèyàn láyé, òun náà ni ọ̀nà ọkọ ọ̀run. Ṣàwárí ọkọ ọ̀run tá à ń sọ ni àbí aya ọ̀run, kò sí nǹkan tí wọ́n ń pè bẹ́ẹ̀, àlìjẹ̀nu ni. Gbogbo nǹkan tá à ń pè lọ́kọ ọ̀run lọ́dọ̀ obìnrin, gbogbo nǹkan tá à ń pè bẹ́ẹ̀, àlìjẹ̀nu nínú ayé. Ọ̀nà tálìjẹ̀nu bẹ́ẹ̀ máa wá gbà wá báyàn, ọ̀nà púpọ̀ ni. Ìgbà mi ń bẹ, ọkọ ọ̀run tá à ń wí yìí, àwa báyàn látọ̀nà pé ìpìlẹ̀ látijọ́ wà pọ̀. Bóyá ọ̀rọ̀ yẹn kó lè yé dáadáa. Ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá ọmọ bẹ́ẹ̀, nítorí ara àwọn ẹlòmíì wọ́n làwọn ń wọ́ ọmọ, wọ́n lè lọ tọrọ ọmọ lọ́dọ̀ òòṣà kan. Òòṣà ọlọ́mọ tó lè fún yàn, ṣùgbọ́n ó lágbára kó fàlìjẹ̀nu sínú yàn. Òòṣà lágbára pé kó fi àlìjẹ̀nu sínú obìnrin tí ń wọ́mọ, kó sì gbé bẹ̀ gẹ́gẹ́ bí oyún. Wàlá, a ti pàdé èèyàn tá a ṣe rúkìá fún rí tó lóyún lórí pé wọ́n tọrọ ọmọ náà ni. Wàláhì, tó lóyún, a ṣe rúkìá fún, oyún ẹ̀ sì ga. Ńgbà tá a ṣe rúkìá fún, oyún ẹ̀ sì pòórá lára ẹ̀ tí ò sóyún bẹ̀ mọ́. Lórí pé wọ́n ń wọ́ ọmọ, wọ́n ń wọ́ ọmọ, wọ́n wá gba àwọn ọ̀nà tí ò yẹ kí wọ́n gbà. Ọlọ́run wá fún wọn lọ́mọ yẹn, Ọlọ́run wá fún wọn lóyún. Ṣùgbọ́n oyún náà tó ní bẹ̀, ńgbà tí a padà ṣe rúkìá fún, a padà rí i pé oyún yẹn kì í ṣe oyún ọmọ tó lálàáfíà kan, torí pé àwọn òòṣà tá ń tọ ọmọ lọ́dọ̀, àbá ń tọ ọmọ lọ́dọ̀ odò, àbá ń tọrọ ọmọ lọ́dọ̀ kíní kan, àwọn àlìjẹ̀nu tí ń gbé bẹ̀ ni. Sọ àwọn àlìjẹ̀nu abẹ́ òòṣà wọ̀nyí, wọ́n láǹfààní àti fún èèyàn ní àlìjẹ̀nu kó máa gbé ní olú ẹ̀. Àlìjẹ̀nu wà nù ẹ̀ tí ó máa gbé bẹ̀. Ìwọ ó rí pé ó lóyún lóòótọ́, ó sì rí pé ó rí nǹkan oṣù ẹ̀ mọ́. So àlìjẹ̀nu ó sì wà náà, yóò máa gbé bẹ̀. Ó wà bí sáyé. Àlìjẹ̀nu yẹn, ó ṣeéṣe kó ti lọ́kọ kan tẹ́lẹ̀ tó bá jóbìnrin, ó ṣeéṣe kó ti níyàwó tẹ́lẹ̀ tí ó bá jọkùnrin. So ìyàwó yẹn ó mọ padà wá bá ńgbà tó bá délé ayé, yóò sì máa bá yín gbé gẹ́gẹ́ bí èèyàn. Á rí i pé irú ọmọ bẹ́ẹ̀ yóò máa sá fáwọn kankan. Irú ọmọ bẹ́ẹ̀ lápèjúwe, ẹ rí i pé yóò máa sá fún ibi tí wọ́n bá ń ka Quran, yóò máa kò ní fẹ́, kò ní láìkí àti máa gbóòórùn tùwárí, kò ní láìkí àti máa gbóòórùn àwọn pàfẹ́ tó bá lóòórùn dáadáa, yóò máa sá fáwọn nǹkan bẹ́ẹ̀. So tó bá rí bẹ́ẹ̀ yẹn, ìgbà míì ń bẹ tó já sí pé irú ọmọ bẹ́ẹ̀ ó láǹfààní kó máa gbénu, yóò sì bí sáyé, yóò sì máa gbáyé, yóò sì bá yín máa jọmọ. Àlìjẹnu sì ni ìyín wà bẹ́ẹ̀. Èmi yìí wà bẹ́ẹ̀ tó yẹ pé ó lóyún, Ọlọ́run ṣe tán àti fún ẹ lọ́mọ, ṣùgbọ́n tó o bá lóyún tán, Nínú oyún yẹn, ó ṣeéṣe kó yẹ pé ẹ lọ odò, wàllá, àti pàdé ń dá aṣọ rúkìá fún tó yẹ pé àlìjẹ̀nú yẹn ń jẹ́ kó yé pé láti inú oyún lòun ti wà pẹ̀lú ẹ̀. Nígbà tí ìyá ẹ̀ wá sódò wá pọnmi, lòun wọlé sí i lára. Á padà ṣàlàyé àwọn àlìjẹ̀nú tá à ń pè ní alghawas, ìyẹn wọn àwọn àlìjẹ̀nú abẹ́ omi, láwọn tí ń gbomi, àwọn tí ń gbábẹ́ omi, àwọn mọ̀mí àta nǹkankan bẹ́ẹ̀ yẹn. Báwo lọ́nà wo làwọn máa ń gbà fi dààmú èèyàn? So ibi tá à ń lọ lọ́lọ́ nísìnyí ni pé al-ashik, ìyẹn ni al-ashku, kọ́ kálìjẹ̀nú máa dààmú èèyàn ní ọ̀nà ọkọ ọ̀run. Ìyẹn bẹ́ẹ̀ ó lè wáyé bíi ká sọ pé a lọ tọrọ ọmọ, àbí bóyá èèyàn nu sínú tán, ó wá lọ kọlu àlìjẹ̀nú bí ó ṣe yẹ kókó àlìjẹ̀nú, àlìjẹ̀nú yẹn wá wọlé sára ọmọ náà, wọ́n wá bí ọmọ yẹn pọ̀ mọ́ àlìjẹ̀nú. Ó ṣe ṣe bẹ́ẹ̀, ó ṣe ṣe àlìjẹ̀nú lágbára pé kó gbé oyún kò nu, kó sì máa gbé bẹ́ẹ̀ kán sì bí sáyé. Àlìjẹ̀nú lágbára bẹ́ẹ̀, yóò gbé oyún kò nu, òun ó sì bọ́ síbẹ̀, wọ́n ṣe kíni, wọ́n bí sáyé. So gbogbo àwọn ọ̀nà yẹn, àwọn ọ̀nà kan ni tí ọkọ ọ̀run lè gbà wọlé sí yẹn lára. Nínú àwọn ọ̀nà tọkọ ọ̀run lè gbà wọlé sí yẹn lára tó lè fi dààmú èèyàn, òun ni pé báyà wọ́n ti wá bímọ, ọmọ náà ti dàgbà lápèjúwe, báyà obìnrin ó jẹ́ nìkan tí ó máa ń láìkì àti máa dúró wájú dígí púpọ̀. Tóbìnrin bá jẹ́ ní tí máa ń múra, báyà tó bá múra tán àbí ó lẹ́wà, obìnrin tó lẹ́wà àbọ́kùnrin náà tó lẹ́wà, tó láìkì pé kó máa dún wájú, kó máa yẹra ẹ̀ wò, kó máa wora ẹ̀, kó máa wò pé èmi mo dá báyìí, èmi mo fáyìn báyìí, èmi mo ṣe kíní kan lóye, gbogbo gbà yóò máa wo ẹ̀gbẹ́, yóò máa wọ̀ tún. So ó láìkì kó máa dún wájú dígí pọ̀, máa tọ́jú, máa tọ́ gbogbo nǹkan. Obìnrin tí bá ń sábà ṣe bẹ́ẹ̀ yóò máa pàdé àlìjẹ̀nú bẹ́ẹ̀, tí àlìjẹ̀nú máa ṣe kíni. Pàjùlọ àwọn dígí tá à ń ṣe sí ká lẹ́yìn tá à ń wọ ká yẹn, á mọ̀ lọ yẹra wa wò, á mọ̀ wò, á mọ̀ wò kíní kan àwọn àyè yẹn. So ọjà ibẹ̀ yẹn lè pàdé ọkọ ọ̀run láti ibẹ̀. Ọ̀nà tó àwọn ọkọ ọ̀run yẹn fi ń gbà dààmú yẹn, tí ń gbà wọlé sí yẹn lára, àwọn èyí tí à ń ṣàlàyé. So ó lè gba ọ̀nà abẹ kó wọlé sí yẹn lára, kó tara abẹ kó bẹ̀ sí dààmú ẹni yẹn. Nínú àwọn ọ̀nà èyí tí ọkọ ọ̀run lè gbà láti lè fi wọlé sí yẹn lára, yàtọ̀ sí pé bóyá ẹni yẹn jẹ́ni tí máa ń sábà dún wájú dígí, máa ń sáà ń rí àní rí pé mo lẹ́wà, máa ń rí àní rí pé mo yáyì, máa ń tọ́jú, máa ń tọ́ gbogbo nǹkan mo gbà. Nínú ẹ̀ òun ni pé ọkọ ọ̀run gbà míì a máa wá bá èèyàn máa dà á láàmú ńgbà tí èèyàn bá ń dálé gbé. Lápèjúwe nísìnyí, bóyá ẹni tí ń dá sunlé nísìn, tó wá jẹ́ pé ó wá nídìí ọkùnrin, obìnrin tí ń dá tó wà ní yàrá lóhùn nìkan tí ò sọkọ ẹ̀ lé, tí wá nídìí ọkùnrin, tí nídìí ọkùnrin, tí sáà ń lọ́ra mọ́lẹ̀. Àwọn kan wà tá à ń pè ní al-amir, amir bait, ìyẹn àwọn àlìjẹ̀nu tí ń bá yẹn gbélé. Á padà ṣàlàyé yẹn. Sọ àwọn àlìjẹ̀nu tí ń bá yẹn gbélé, ìgbà míì wà tó yẹ pé nígbà tí obìnrin bá dá wà nulẹ̀, àbọ̀kùnrin náà tí níyàn bíi tí wọ́n ń lọ́nu mọ́lẹ̀, tí ń ṣe kíní kan, so àlìjẹ̀nu rí gba eléyìí ní bùkátà sí mi, eléyìí ní bùkátà sí mi, yóò wá sọ̀kalẹ̀ wá. Tó bá rí bẹ́ẹ̀, yóò sọ̀kalẹ̀ wá, yóò bẹ̀ sí bá a lò, yóò bẹ̀ sí bá a gbé. Ó lè di pé kó máa lálàá kọkùnrin máa súnmọ́, àbí káwọn kankan bẹ̀ sí ṣẹlẹ̀ sínú ayé, àbí kó ń pẹ́ lọ́kọ ẹ̀ kan bẹ̀ sí jà ìjà tí kò nídìí kan, àbí tó bá rọ́kọ ẹ̀ kínú wọn bíi láì nídìí kan, òun pẹ̀lú ọkọ ẹ̀ tí ń dùn tẹ́lẹ̀, yóò di pé wọn ò jọ dùn mọ́. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn yóò bẹ̀ sí, àwọn nǹkan míì yóò bẹ̀ sí ṣẹlẹ̀ sí ẹ̀, yóò bẹ̀ sí jowú tí ò yẹ kó jẹ, owó àjẹjù, ó lè para ẹ̀ nítorí ọkùnrin, ó lè para ẹ̀ nítorí obìnrin. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn yóò di pé yóò bẹ̀ sí ṣẹlẹ̀ sí irú ẹni yẹn. So nínú àwọn ọ̀nà tí àlùjànnú ọkọ ọ̀run tí máa ń gbà láti lè dààmú èèyàn, òun ni pé àwọn ní àná tá a ṣàyè tẹ́lẹ̀, bóyá èèyàn rìnrìn tí ò yẹ kó rìn lásìkò tí ń bẹ nínú oyún, lásìkò tí ń bẹ nínú oyún, tí ó rìnrìn tí ò yẹ kó rìn, ó jáde lásìkò tí ò yẹ kó jáde, ó pàdé àlùjànnú bí ò ṣe yẹ kó pàdé ẹ̀, àbí nǹkan kan. So ọ̀rọ̀ àlùjànnú yẹn ó ti máa dààmú ọmọ yẹn láti inú oyún. Àlùjànnú tí ń dààmú ọmọ láti inú oyún, òun ó ti nọ́kọ kan tẹ́lẹ̀ àbí kó níyàwó kan tẹ́lẹ̀, òun náà máa wá bá a náà mọ̀ pé ní ọkọ ọ̀run. Ìgbà míì ń bẹ tó yá sí pé tóbìnrin bá ń sùn lóhun nìkan nulẹ̀, tó wá jẹ́ni tí wọ́n ń bọ̀ra lẹ̀ láì ṣèrántí Ọlọ́run, báyà kéèyàn ó sùn kó wo àwọn nǹkan tó fara lẹ̀, àwọn bá wọn nǹkan tó fara lẹ̀ láì ṣe àká tó yẹ kó ṣe kó tó sùn, báyà ó kàn sùn kò ṣàdúrà kan tó fi sùn, obìnrin tó ṣàdúrà tó fi sùn, tó wá múra, tó múra, tó ṣeré ẹ̀ lára tó yẹ pé ọkùnrin ò gbọdọ̀ rí i kó má wù ú, ló wá múra bẹ́ẹ̀ ló fi sùn láì ṣàtìkárì kankan, yí kùrùsí kò kà, kò ṣe bísímìláì, kó tẹ dùbúlẹ̀, kó tẹ síbí kankan tó fi dùbúlẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀, àlìjẹ̀nu bá rí i, yóò pé ah, obìnrin ló lẹ́wà báyìí láàrin òru lásìkò táwọn ń jí, torí pé a ṣàlàyé fún wa nínú Sahihayn tí Ànábì sallallahu alayhi wa sallam, òjì Ọlọ́run jẹ́ kó yé wa pé tọ̀ tó bá di ọwọ́ alẹ́, ìyẹn ni pé tó bá di ọwọ́ alẹ́, àwọn àlìjẹ̀nu tààrí wọ́n máa ń ṣe kíni, wọ́n máa ń jáde lẹ́ni tí àwọn náà máa ń káàkiri láti lè máa wo èṣù sùn. Tó bá di ọwọ́ alẹ́, àsìkò tí òòrùn máa ń wọlé yìí, ìyẹn ni àsìkò tó òòrùn máa ń wọlé bí àsìkò tí mangiribi ń bọ̀, àsìkò yẹn làwọn máa ń jí.
Àsìkò táwa ń lọ sùn, àsìkò yẹn ni àwọn àlìjẹ̀nu máa ń ṣe kíni, àwọn máa ń jí. Ẹ̀yẹn ni pé òru làwọn ń lò, àwa ní kíni, àwa ní ọ̀sán. Sọtọ́ bá di òru táwọn àlìjẹ̀nu ń bá fàájì lọ náà, ìwọ sì ti sùn, ọ̀sán tí wọ́n ní wọ́n bẹ ni wọ́n bá fàájì lọ. Àsìkò tí wọ́n bá fàájì lọ yẹn ni wọ́n rí i pé ah, ẹnìkan ló lẹ́wà ló sùn báyìí. Wọ́n fẹ́ aláǹfààní àti wọra fún àwọn báyìí kó ṣàṣkár kó tó sùn, wọn ò ní lè wọlé. Àmọ́ tó bá ṣàṣkár tó kàn síbẹ̀, wọ́n kàn láǹfààní, wọ́n ṣe kíni, wọ́n wọlé sí i lápára jùlọ. Àwọn ẹlòmíì tó bá fẹ́ sùn, wọ́n láìkì kan máa gbọ́ music. Sọ ẹlòmíì bá fẹ́ sùn, wọ́n láìkì kó gbọ́ music, yóò tan music sẹ́gbẹ̀ẹ́ láì tan Quran. Tó bá yẹ Quran ló tan, yóò tún sàn, yóò tan music sí ẹ̀gbẹ́ lẹ́ni tí yóò máa fi sùn. Irú àwọn bẹ́ẹ̀ wọ́n máa láǹfààní àti wọlé. Anabi sallallahu alayhi wa sallam nínú Sahihain fil hadith muttafaq alayhi, hadith Jabir radiyallahu anhu, òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní tó bá wá di òru, òṣìṣẹ́ Ọlọ́run tí ó bá di alẹ́, ń pé àwọn ṣẹ̀tọ́n wọn a máa jáde. Òṣìṣẹ́ Ọlọ́run wá ní fakufu sibyanakum, ẹ má jẹ́ káwọn ọmọ yín lásìkò tí òòrùn ń wọlé lọ, ẹ má fa àwọn ọmọ yín lẹ̀ kí wọ́n máa káàkiri. Òṣìṣẹ́ Ọlọ́run, ẹ má fa àwọn ọmọ yín lẹ̀ kí wọ́n máa káàkiri. Ó ní fa inna ṣẹ̀tọ́n, ó ní torí pé àsìkò yẹn ṣẹ̀tọ́n àtàwọn ọmọ ẹ̀yà tí à ń pè lálejẹ̀nu tantashiru hina idhin, àsìkò yẹn náà ni fa inna shayatin tantashiru hina idhin, àsìkò yẹn làwọn ṣẹ̀tọ́n ni wọ́n máa ń fúnká sígbòho lẹ́ni tí wọ́n máa lọ tí wọ́n máa bọ̀. Ó ní fa idha dhahaba sa'atun minal isha, ó ní tó bá di wípé bóyá aago díẹ̀ bá wá lọ, yẹn ni pé tó bá di pé bóyá a ti rí i pé ìṣá yìí ti ń tó ti ń kọjá lọ, ìgbà yẹn a lè fi wọ́n lẹ̀ tí wọ́n bá ní bùkátà kan. Àmọ́ àsìkò mọ́ngìbì fẹ́ tó sí àsìkò ìṣá yẹn, òṣìṣẹ́ Ọlọ́run ẹ má fa àwọn ọmọ yín lẹ̀ kí wọ́n máa ṣeré káàkiri, kí wọ́n máa káàkiri. Ó ní tó bá dá aago díẹ̀ bá lọ, ó ní fakhallu sabilahum, ẹ lè fi wọ́n lẹ̀ kí wọ́n máa jáde lọ. Ó ní bákan náà tẹ́ bá fẹ́ wá sùn, ó ní agliqu babakum, ẹ rí i pé ẹ máa ti àwọn ẹlẹ́kùn yín, wadhkuru ismallah, kẹ́sì rí i pé tẹ́ bá fẹ́ tilẹ̀kùn ẹ ṣe bísímìlá. Bí wọ́n bá fẹ́ tilẹ̀kùn lálẹ́, kó ṣe bísímìlá kó tó ṣe kí ni, kó tó tì. Ìgbà yẹn báwọn àlìjẹ̀nú kan bá dé díẹ̀ àbí àwọn alásàsí kan bá rànran kúnran kan lóru, yóò máa jẹ́ ìdáàbòbò fún wa láti lè má jẹ́ kí wọ́n láǹfààní àti wọlé. Bákan náà ṣé Ọlọ́run tẹ̀síwájú pé ó ní wa atfihu masabihakum, ẹ rí i pé ẹ máa pa àwọn náà yín nígbà tí ẹ bá fẹ́ sùn, wadhkuru ismallah, kẹ́sì máa dárúkọ Ọlọ́run ọba. Bákan náà ó ní wà áwòkì siqa'akum, ẹ máa rí i pé wà áwòkù siqa'akum, ẹ máa rí i pé àwọn abọ́ yín tẹ́ ẹ fi jẹun ẹ máa bò ó, àwọn oúnjẹ yín tẹ́ ẹ jẹ kù ẹ bò ó, àwọn abọ́ tẹ́ ẹ fi mumi ẹ bò ó, àwọn ìkókó omi yín, àwọn ibáfù tẹ́ ẹ fi ń pọnmi sí, àwọn kíní kan tẹ́ ẹ fi ń pọnmi sí, àwọn ike tẹ́ ẹ fi ń pọnmi sí, ẹ rí i pé ẹ máa ṣe kíni, ẹ rí i pé ẹ máa bò ó. Oṣù Ọlọ́run wa ni wa khammiru ina'akum, ẹ rí i pé ẹ máa bo àwọn kíni, ẹ máa bo àwọn abọ́ yín. Oṣù Ọlọ́run wa sọ nínú hadith mi, hadith Jabir fil Musnad, oṣù Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní ghatul ina'a, ẹ rí i pé ẹ máa bo àwọn abọ́ tẹ́ ẹ fi ń jẹun. Ó ní wa awku siqa'a, ẹ sì rí i pé àwọn ike omi yín, àwọn nǹkan kan tẹ́ ẹ fi ń pọnmi sí, àwọn nǹkan, ẹ rí i pé ẹ máa ṣe kíni, ẹ rí i pé ẹ máa bò. Ó ní fa inna fi sanati laylatan, ó ní nítorí pé ń bẹ nínú ọdún òru kan bẹ́ẹ̀ tó já sí pé yanzilu fiha waba'un, tó já sí pé àárẹ̀ máa ń sọ̀kalẹ̀, àdánwò máa ń sọ̀kalẹ̀ láti sánmà láti ọ̀dọ̀ Ọlọ́run níjọ́ kan láàrin ọdún, àdánwò àti fìtínà máa ń sọ̀kalẹ̀ láàrin nínú sánmà. Ó ní la yamurru bi ina'in, ó ní àárẹ̀ ni àbí àdánwò ni kò ní kọjá gba ẹ̀gbẹ́ abọ́ kan àbí ike omi kan àbí ìkòkò omi kan léyìí tí wọn ò bò, lam yughatta, léyìí tí wọn ò bò, wala siqa, kò sì ní kọjá gba ike omi kan léyìí tí wọn ò ṣe kíni, léyìí tí wọn ò bò, tó já sí pé illa waqa'a fihi dhalikal waba, àyàfi kí àárẹ̀ yẹn kó sọ̀kalẹ̀ sínú abọ́ náà. Lábẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ sùn, bí tá à ń lọ ni pé ó bá di ọwọ́ ọ̀rọ̀lẹ́ àbí ọwọ́ alẹ́ bẹ́ẹ̀, tí yẹn bá fẹ́ kárí pé àwọn ọmọ wọlé sásìkò tí wọ́n sì mọ̀ sọ pé ibi tá a gbà lọ́bẹ̀, òun náà ni ìgbà míì tí ẹlòmíì bá fẹ́ sùn, yóò kàn sùn, àbí kó rìn, kó mọ̀ bẹ lérí oyún, kó rìn lásìkò tí ò yẹ kó rìn, kó wá kọlu kálíjẹ̀nu tí ò yẹ kó kọlu, kó kọlu. Látara bẹ́ẹ̀ yóò máa wá dà á láàmú títí yóò bímọ náà bẹ́ẹ̀, wọ́n máa pe ọkọ ọ̀run ṣe kíni, ọkọ ọ̀run dà á láàmú. Ìgbà míì bẹ́ẹ̀ nínú ọ̀nà tí ọkọ ọ̀run máa ń gbà wá léyìí tí máa ń dà á láàmú, òun náà ni kí ọ̀nà kéèyàn ó fọwọ́ ara ẹ̀ pàlìjẹ̀nu wá. Nítorí àwọn ẹlòmíì wà, wọ́n á fi ọwọ́ ara wọn fi kíni, wọ́n á fi ọ̀rọ̀ wọn fi pe àlìjẹ̀nu wá. Gbọ́ná kíni, gbọ́ná pé gbogbo sẹ̀mí ẹ̀ láyé kò ní sọ̀rọ̀ Ọlọ́run ọba ń bẹ̀, níbi pé níbi àti máa lọ gbàgbàkúgbà ń pé mo fẹ́ wẹ̀ láàrin òru, kéèyàn máa wẹ̀ níta gbangba, kéèyàn máa wẹ̀ láwọn lálẹ́ níta gbangba, bóyá wọ́n lè ní kó lọ wẹ̀ níta kan lóru nínú ìwé aago 1, ìwé aago 2. Púpọ̀ bá wọn sọ fún wa pé kò sí ìwẹ̀ kan láyé Gbogbo àfáà tó bá ti fún èèyàn lọ́ṣẹ pé lọ́ọ́ fi wẹ̀ láago 1 òru, kì í ṣàfà, babaláwo làwọn eléyẹn. Gbogbo àwọn tó bá ti fún ẹ ní nǹkan kan pé aago 1 òru ní kò lò, aago 2 òru ní kò lò, jí lóru kò lò, kò pọ̀fọ̀ kan, gbogbo nǹkan tó bá ti fún ẹ tó bá ti jẹ mọ́ bẹ́ẹ̀, mọ̀pá yẹn léyìn ṣàfà, babaláwo ni wọ́n. Gbogbo àfáà tó bá fún ẹ lọ́ṣẹ pé lọ wẹ̀ lóru, lọ wẹ̀ lódò, lọ wẹ̀ ní kinní kan, wọ́n yìí ṣàfà rárá, babaláwo làwọn eléyẹn. Yẹn ni pé àwọn eléyẹn súnmọ́ àwọn babaláwo, wọ́n gbóògùn lọ́wọ́ wọn náà, wá fi kún kéwú díẹ̀ tí wọ́n mọ̀ ló jẹ́ ká mọ̀ rò pé àfà ni wọ́n. So irú àwọn wọ̀nyí kì í ṣàwọn tí èèyàn gbọ́dọ̀ bá ṣe náà. Èyí tí èèyàn bá rò wọn ṣe yóò kọ́ lọ́lọ́run. So lábẹ́ bẹ́ẹ̀, ibi tá à ń lọ ni pé ìjẹ́ ìdààmú èèyàn, yàní pé dídààmú tí ọkọ ọ̀run ti ń dààmú èèyàn láyé, èèyàn náà fọwọ́ fà mí níbi ìwẹ̀, níbi ìwẹ̀kuwẹ̀ táwọn wẹ̀ káàkiri lóru, níbi ìgbàkúgbà tẹ́lómi ń gbà káàkiri, níbi àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, níbi tí ẹlòmíì ń gbà tó yẹ pé fún ara ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ pé àlìjẹ̀nu, níbi ìjáde, níbi àìmúra tó tọ́, kékeré wọn fi gbogbo ara lẹ̀. Ẹni tí ń bo hijab, àlìjẹ̀nu ń dà láàmú. Kí ni ká tó wá sọ fẹ́ni tí ń ṣe alẹ̀ tí ń káàkiri? Púpọ̀ àwọn tí ń ṣe alẹ̀ tí wọ́n wọ̀ kú wọn ń gbòòrò yẹn, ó kéré inú ẹni tẹ́ẹ̀mù jókòó tẹ́ ṣe dúkìá fún tí ò ní kígbe, tálìjẹ̀nu ò ní dáhùn lára ẹ̀. Nítorí kí ni? Torí pé púpọ̀ wọn náà ti fọwọ́ ra wọn, náà ti fọwọ́ ra wọn fi fàfàkùfà sínú níbi ìjáde, níbi ìmúra, níbi àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nínú ẹ̀ òun ni pé kéèyàn wọ ká láì ṣèrántí Ọlọ́run Ọba bó ṣe kó má ṣe, ó kéré jù a'udhu billahi minash shaitani rajim kó tó wọ ká, àbí kó sọ pé Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Ó kéré jù kéèyàn má wí kankan fi wọ ká. Irú bẹ́ẹ̀ náà máa ń jẹ́ kí ọkọ ọ̀run téèyàn bá bọ̀rọ̀ alẹ́, àlùjànnú tó wà ń ká yóò kàn wò ní pé ẹ agbájá ló yá yìí tó báyìí, yóò kàn bẹ̀ sí dáa láàmú, yóò dẹni pé yóò máa bá a sùn, yóò àwọn nǹkan mi yóò bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ lẹ́yìn tí yóò máa rí i pé ọkọ ọ̀run di sọ́ọ̀bù tó ń tọ̀. Ọ̀nà tí a lè fi wá bọ́ níbi ọkọ ọ̀run, gbogbo ẹni tí bá ń ṣe kò nídìí kí á pàfà títí kan. So àwa náà láǹfààní àti bọ́m̀bẹ̀. Ọ̀nà tá a lè fi bọ́m̀bẹ̀ òun ni mo fẹ́ sọ fún ẹ. Mo fẹ́ fún ẹ ní ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́ta tó lè fi bọ́ nínú ọkọ ọ̀run. Tó o bá tẹ̀lé ẹ̀, insha Allahu ta'ala, ó rí i pé ó bọ́m̀bẹ̀ bí idhnillahi ta'ala. Tó o bá tẹ̀lé ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ fún ẹ, insha Allahu ta'ala, ó rí i pé ó ṣe kíni, ó bọ́m̀bẹ̀. Ọ̀nà àkọ́kọ́ òun náà ni ọ̀nà pé kó o gbọ́ Suratul Baqara. Èyí ni pé ó wá ìkútẹ́ nínú portable ẹ̀, gbọ́kúgbọ́ orin tó ń gbọ́ nínú portable ẹ̀, formaté gbogbo ẹ̀. So ó wá ìkútẹ́ ló fi Suratul Baqara sínú ẹ̀, ó wá fi ìkútẹ́ yẹn ṣe tí ó máa rí i pé ó máa gbọ́ Suratul Baqara lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ kan. Yẹn ni pé tó bá tán yóò tún bẹ̀rẹ̀, tó bá tán yóò tún bẹ̀rẹ̀, tó bá tán yóò tún bẹ̀rẹ̀. Ó rí i pé ó wáyè fún, ó máa gbọ́ Suratul Baqara lẹ́ẹ̀ yóò máa tán trois fois par jour. Tó bá wá wáyè fún tó gbọ́ bẹ́ẹ̀, ó lè wà nulẹ̀ kó wáyè fún kó gbọ́ bẹ́ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Tó bá jọ́ lọ́n dá ẹjọ́ kó tẹ́lẹ̀, ẹlòmíì máa gbé àkọsáyè mò ń ṣe kíní kan, gbogbo nǹkan tó ń ṣe yẹn, ká lọ pọ́ lọ́n dá ẹjọ́ kó náà lọ hospitalize ẹ̀ sí ilé ìdótò, ó sá jókòó náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe, ó jókòó náà ni. Tó bá ti wá rí bẹ́ẹ̀, àyàfi kó o gbà láti lè fàyè lẹ̀. Tó bá wo ọ̀sẹ̀ kan, akọ́lù ṣe ọ̀sẹ̀ kan, kó rí pé ó jókòó sí ẹ̀ṣin súnmọ́, ó fi wà lé lẹ́ni tí yóò máa gbọ́ Suratul Baqara àtàn lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ fún ọ̀sẹ̀ kan. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, tó bá gbọ́ bẹ́ẹ̀, ó rí pé ó mórí bọ́ nínú nǹkan tí a ń pè ní ọkọ ọ̀run, insha Allahu ta'ala. Àbí ó bá wọn, ó lè jù bẹ́ẹ̀ lọ, àmọ́ má jẹ́ kó dín lọ́sẹ̀ kan. Ó lè jù bẹ́ẹ̀ lọ, àmọ́ má jẹ́ kó dín. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun ni pé kó o wáàyè láti wá Qur'an tí wọ́n bá kà nínú ní bayanu ẹ̀ ní bá kà bil hadr mathalan, tó yẹ pé kíkà náà ó yá díẹ̀, irú yẹn ó láǹfààní àti gbọ́ Qur'an òdìdí, ó gbọ́ tán, ó gbọ́ tán, ó gbọ́ Qur'an òdìdí tán. Ó lè gbọ́ tán lẹ́ẹ̀mẹ́ta. Tó bá gbọ́ Qur'an òdìdí tán trois fois, wáyè láti gbọ́ Qur'an òdìdí pẹ̀lú èkútẹ́ kó ráyè fún nulẹ̀ kó gbọ́ tán lẹ́ẹ̀mẹ́ta, ó rí i pé gbogbo problem tí ń jẹ́ ọkàn ọ̀run àbí àlùjànnú kan da ẹ̀mú láàmú lára, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó rí i pé gbogbo ẹ̀ yóò ṣe kíni, yóò fi ẹlẹ̀ insha Allah. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta ètí àfẹ́fẹ́ wọn náà ni pé ọ̀nà kó lé ọkọ ọ̀run pẹ̀lú parfum tí a mọ̀ sí almiski. Miski tá a sọ yìí, ó pín sí mẹ́ta. Miski mi ń bẹ tó jẹ́ misku almiski abyad, ìyẹn ni miski funfun, funfun lòun máa ń gbé. Èmi ń bẹ aswad, ní dúdú ni máa ń gbé. Èmi ń bẹ ahmar, ní pupa ni máa ń gbé. Miski orí kùlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló wà. So èyí tí èyí pupa yẹn, wọ́n máa ń sábà ta yẹn, àwọn mọ́là tí ń ta nǹkan, wọ́n máa ń sábà ta káàkiri, wọ́n ń ta ní sẹ́sàn kásán, wọ́n máa ń ta káàkiri. So irú àwọn eléyẹn, bàbá fẹ́ lò ó, fi pa ààyè 32 nínú ara ẹ̀. Ó fi pa ààyè mélòó? 32 nínú ara ẹ̀. Ààyè àkọ́kọ́ òun náà ni ìka ọwọ́. Gbogbo tó bá fẹ́ sùn lálẹ́, ìka ẹnu ìka ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ó máa rí ipò fi mísìkì fi kùn. Ẹnu ìka ẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, ó rí ipò fi mísìkì ó fi pa. Bákan náà yóò ku ọ̀nà 12 yẹn ti pé 20 bẹ́ẹ̀, ó ku 12. Méjèèjìlá tó kù ni pé Ojú ẹ, orí ojú méjèèjì báyìí, ó rí pé ó fi orí irun ojú méjèèjì, ó rí pé ó fi mísìkì náà fi kún. Ihò mú, ó rí pé ó fi sí ètè pápá. Bákan náà, ihò etí méjèèjì àti báwọn náà ń pè ibi tó ń tọ̀ àti ibi tó ń yàgbẹ́. Ìyẹn ni pé àwọn ọ̀nà tí ń bẹ nínú ara náà nìyẹn, ọ̀nà tọ̀ àti ọ̀nà gbọ̀nsẹ̀ méjèèjì, ó rí i pé ó fi àwọn mísìkì yẹn ó fi síbẹ̀. Tó o bá ti fi kún àwọn ààyè tàǹdé yẹn nínú ara, ló ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ ló fi ń sùn, ó rí i pé ó mórí bọ́ nínú ọkọ̀ ọ̀run pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run, insha Allah ta'ala. Ó wá dáa jù kó jẹ́ pé mísìkì náà kó ka kankan sínú ẹ̀ náà. Ó lè ka kùrìsíù bíi mẹ́ta bíi méje jù bẹ́ẹ̀ lọ, kúlọ̀ ọlọ́ ọkùnrin fọlá kúrọ́ bíi náà tó bá ṣe rọ̀ ẹ́ lọ́rùn, kó kà á sí, kó máa lò bẹ́ẹ̀. Àbí kó o máa fi sínú aṣọ tó fi bora, aṣọ téèyàn bá yẹ fi sùn, kéèyàn máa fi mísìkì yẹn kó fi sínú ẹ̀, kó fi sínú aṣọ tí yóò fi sùn, tí yóò fi bora. Téèyàn bá fi mísìkì sínú aṣọ tí yóò fi sùn, tó fi bora, yẹn ni pé gbogbo aṣọ bora yẹn, òun náà ló máa lò. Tó bá rí pé ó fẹ́ fọṣọ náà, aṣọ míì tó fẹ́ máa lò, ó tún fi sínú ẹ̀. Ó máa fi mísìkì sínú gbogbo aṣọ tó bá fi ń bora ní gbogbo ìgbésí tó bá ti ń lò bẹ́ẹ̀, ó rí i pé ó bọ́ bọ́ nínú gbogbo nǹkan tí ń jẹ́ ọkọ ọ̀run pẹ̀lú àṣẹ Ọlọ́run, léyìí tí ò ní ní pòròbẹ́mù ọkọ ọ̀run mọ́. Ẹ̀yin ò bẹ́ẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ ọkọ ọ̀run. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí jínù tí máa ń gbà tí máa ń dààmú èèyàn, òun náà ni ọ̀nà àṣehẹ́rò. So ìgbà míì náà, ọkọ òun náà máa ń wá báyàn lọ́nà pé wọ́n sà sí yàn, wọ́n máa ń sa ọkọ ọ̀run sí yàn ńgbà míì nítorí àti lè fi kọ́ díẹ̀. Yẹn ni pé àwọn ẹni tí wọ́n bá fẹ́ ṣoògùn fún yẹn, níbi pé bóyá wọ́n fẹ́ ṣe nǹkan fún yẹn pé kí wọ́n má ètè lọ́kọ àbí kó má ètè fẹ́ yàwó, bóyá wọ́n fẹ́ kọ́ díẹ̀ yẹn níbi àìtè lọ́kọ àti lè yàwó, wọ́n máa ń lo nǹkan fún yẹn. Nǹkan tó bá lò yẹn, gbà míì máa ń di ọkọ ọ̀run mọ́yàn lọ́wọ́ tí ò ní jẹ́ kí èèyàn ètè ní ọkọ àbí kó ètè níyàwó. Tọ lọ́nà tí jínù máa ń gbàgbà dààmú èèyàn, òun náà ní ọ̀nà àṣehẹ́rò. Jínù á máa dààmú èèyàn gbà míì gbọ̀nà àṣàsí lábẹ́ pé wọ́n ránṣẹ́ ni pé kí wọ́n máa wá ṣe nǹkan lára yẹn. Òun tiẹ̀, ọ̀nà mẹ́ta ni òun máa ń gbà ní fi máa ń wá. Ìgbà míì wà, jínù yẹn ò ní sí lára yẹn, àti sọ yẹn kọjá, kò ní sí lára yẹn, yóò wà la, yóò máa ṣọ́ nǹkan tí wọ́n dè mọ́bi tí wọ́n dè ní. Bóyá wọ́n dè nǹkan mọ́bì kan, wọ́n porúkọ sí kíní kan kàkà kó máa ṣe náà, wá dè náà fi kọ́ síbì kan. Irú eléyẹn, òun tiẹ̀, àlùjànnú yẹn ó máa ṣọ́ nǹkan yẹn bẹ̀ ni. So n bá ti ń ṣọ́ mbẹ́, tọ́lọ́run bá gbàdúrà ẹni yẹn tí bóyá ibi tí wọ́n rí mọ́, bóyá wọ́n tú títì ṣe ní títì wọ́ kíní yẹn ló tú dànù, àbí erigi kan náà sọ sí nígi náà wó, àbí ni wọ́n sáré kíní yẹn tú, àbẹ́nìkan kan lọ́n tiẹ̀ ló tú nǹkan yẹn. Tí kíní yẹn bá ti tú, nǹkan tí ń ṣe nìyẹn yóò fi ilẹ̀. Àlùjànnú tí ń ṣọ́ kíní yẹn, òun ó ṣe kíní, yóò fi ilẹ̀. Òun tiẹ̀, òun tètè máa yóò fi ilẹ̀, yóò lọ tiẹ̀ tí nǹkan yẹn ń ṣe. Àmọ́ tó ẹ pọ̀ náà, rúkìá la fẹ́ gbà láti lè fi ṣe ìwòsàn fún ẹni yẹn. Ìgbà míì tí ìbá ṣe tó ti pẹ́ lẹ́nu ẹ̀, tọ́lọ́run sì ti fún ní àwọn àríwòye tó pọ̀, yóò máa ń dà yẹn láàmú pẹ̀lú ọ̀nà kíni, pẹ̀lú ọ̀nà pé ìdààmú tí máa ń fún yẹn, òun náà ni pé ẹ̀ṣin súnmọ́ á rí i pé gbogbo béèyàn bá ṣe ń ṣe rúkìá, ọ̀nà àlùjànnú yẹn máa ń jìn láti lè wá dàyàn lóhùn àbí láti lè ṣe kíni. Tó bá dà bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí Islam pé aláṣẹ pé a máa ṣe, òun ni pé ẹni yẹn yóò láǹfààní, yóò máa gbọ́ àwọn nǹkan tá a ní kó máa gbọ́, yóò sì máa lo àwọn nǹkan bóyá kó ka nǹkan sómi, kó máa fi wẹ̀, kó máa fi ṣe kíni, gbogbo àwọn nǹkan yẹn pẹ̀lú àsìkò, Ọlọ́run ó padà fún un ní àlàáfíà. Ọ̀nà síhìrù ni èmi máa ń gbọ̀nà síhìrù. Ìgbà míì wà, èyí tó bá gbọ̀nà síhìrù wá, ó lè má máa ṣọ́ nǹkan tí wọ́n filẹ̀ fún pé kó máa ṣọ́. Ó lè jẹ́ pé bóyá yóò wọlé sára ẹni yẹn, yóò wá mú ibìkan nú ara ẹ̀, àbí kó wọlé sí i lára ńgbà míì, kó mú gbogbo ara ẹ̀ pátápátá. So tó bá rí bẹ́ẹ̀, kí ni àwọn ìgbésẹ̀ àti kí ni àwọn nǹkan tí ó yẹ kó ṣe àti àwọn ọ̀nà míì tí àlùjànnú máa ń gbà láti lè dààmú èèyàn, insha Allah ta'ala? Lẹ́yìn ìgbà tí a bá pàdé, a máa tẹ̀síwájú insha Allah. Wa sallallahu nabiyina Muhammad.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilah walhamdulillah wasalaatu wasalaamu ala rasulillah wa ba'd. Nínú ọ̀nà èyí tí àlìjànú ti máa ń gbà láti lè dààmú èèyàn nínú ayé, òun náà ni ọ̀nà kó dà yẹn láàmú gbọ̀nà àṣehẹ̀, wáyà àṣàṣì lápèjúwe. A ti ṣàlàyé síwájú pé ìgbà míì tí jínù bá wá látara àṣàṣì, kò ní wọlé sára ẹni tí wọ́n ṣe nǹkan sí, yóò máa bẹ, yóò máa ṣọ́ nǹkan tí wọ́n fi ṣọ́ ni. Irú eléyìí, Ọlọ́run lè gbàdúrà ẹni yẹn kó rí ìwòsàn láì jẹ́ pé wọ́n ṣe rúkìá fún, níbi pé nǹkan tí wọ́n fi ṣọ́ yẹn kó tú àbí kí nǹkan ó ṣe.
Tọ́ ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun náà ni ọ̀nà pé bóyá kó wọlé sára ẹni yẹn, kó mú bìkan nu ara ẹ̀, àbí kó wọlé sára ẹni yẹn, kó máa dààmú ẹni yẹn láì mú bìkan. Ó lè mọ kọ díẹ̀ níbi àwọn iṣẹ́ tó fẹ́ ṣe àbí àwọn nǹkan kan ṣá lórí nǹkan tí wọ́n bá rán, iṣẹ́ tí wọ́n bá rán ṣá yóò mọ̀ ṣe. Ìgbà míì kó sì mú gbogbo ara ẹ̀, gbogbo ẹ̀ àtiwájú àtẹ̀yìn, èèyàn gbọ́dọ̀ jìnnà sí Al-Qur'an. Ṣé ẹ rí ọ̀nà tí mo kà fún ọ̀nà pé tá a fi ń ṣèwòsàn ní sáìdì ọlọ́kọ̀ ọ̀run dé, ìyẹn ni pé ọ̀nà pé kó gbọ́ Suratul Baqara, kó gbọ́ Kùránì òdìdí. Sọ ọ̀nà yẹn, ọ̀nà tí ó pàtàkì ni fún èèyàn ní gbogbo ìgbà. Kọ́dà ní ìdásí ní ìdásí ẹ tí nǹkan ò ṣe gan, ìwọ tó tẹ̀ mọ́ tí nǹkan kan ò ṣe ẹ́, àárẹ̀ kan ò sí lára ẹ̀, o ò sì ṣàkíyèsí nǹkan kan nú ayé, ó dáa jù kó o máa ṣe pé bóyá lẹ́ẹ̀kan ṣo láàrin oṣù 3, bóyá lẹ́ẹ̀kan láàrin oṣù 3, kó o máa fijọ́ 3 lẹ̀, kó o máa rí i pé ó máa gbọ́ Suratul Baqara lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ fúnjọ́ kọ̀ọ̀kan 3 àbíjọ́ 7. So kó o máa fàyè ẹ lẹ̀ bóyá lẹ́ẹ̀kan láàrin oṣù 3 láti lè fi máa ṣe kíni, láti lè máa fi flush gbogbo ìranù tí bá ń bẹ lára èèyàn, gbogbo nǹkan tí ń bẹ ń bẹ léyìí tó tiẹ̀ mọ̀ gan, ó rí i pé yóò mọ flush ẹ̀ dànù fún ẹ. Nǹkan tó mọ̀ pé ń bẹ lára ẹ̀ tí ó sì ń bẹ ń bẹ, ó rí i pé ó mọ̀ lálàáfíà, ó mọ̀ ní àlàáfíà. Ó dáa jù gbogbo yìí tá à ń ké kò tẹ̀sí, tá à ń gbọ́ orin, tá à ń gbọ́ gbá, tá à ń gbọ́ wákà, tá à ń gbọ́ ranù, tá à ń gbọ́ yẹn. So àwọn eléyìí ó mọ̀ kó bá àlàáfíà wa ní. Ṣùgbọ́n tá a bá fàyè lẹ̀ fáwọn nǹkan tí a sọ yìí, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà yóò sì máa dé sínú ìgbésí ayé wa léyìí tí àwa náà àní lérò. Tọ́ lẹ́yìn yẹn, nínú ọ̀nà tí àlìjẹ̀nu máa ń gbà fi dààmú èèyàn, òun náà ni ọ̀nà àwọn algawas nínú àwọn àlìjẹ̀nu. Ìyẹn ni àwọn àlìjẹ̀nu tá à ń pè ní algawas yẹn, àwọn tí wọn àwọn máa ń dààmú èèyàn lábẹ́ kíni, lábẹ́ pé bóyá ẹni yẹn, nítorí pé inú omi làwọn ń gbé, àwọn àlìjẹ̀nu inú omi là ń pè bẹ́ẹ̀. So ọ̀nà táwọn máa ń gbà dààmú èèyàn, bóyá ẹni yẹn lápèjúwe nísìnyí, ẹ̀rọ àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ lọ pọnmi létí kànga, wọ́n máa pariwo àbí ká máa juke sínú kànga, ká máa juke sínú ẹ̀, ká máa ṣe kínní. So gbogbo àwọn nǹkan yẹn máa ń bẹ̀, àárẹ̀ mi máa ń bẹ̀ fẹ́ lómi tá à ní mọ̀nà tó gbà wá. Tẹ̀lé ọba déjì omi láì pé ẹlòmíì ó juke sínú kànga láì ṣe bismillah, ẹlòmíì ó ju kínní tá a fi ń fa mi yẹn, yóò ju sínú kànga láì ṣe bismillah. So irú yẹn mẹ́rin sọ yẹ kó ṣe bismillah kó fi jù sí. Tó bá ṣe bismillah tó fi jù sí, tó bá tẹ̀ fẹ́ ṣe nǹkan kan, Ọlọ́run ó dáàbò bò látara pé ó ti fi kíni, ó ti fi orúkọ Ọlọ́run síwájú. Àmọ́ kó bá dárúkọ Ọlọ́run tó ju ìwọ awọ bóyá jẹ́ kí lẹ́ ń pè awọ tó ju sínú kànga, á rí i pé péèlì tó fi síhùn, á rí i pé tó bá jẹ́ tí ń ju síbẹ̀ tí ń dààmú, ó lè máa kó dààmú bá àwọn àjẹnú míì tí ń bẹ́ẹ̀ wọ́n bẹ̀ sí kíni, wọ́n bẹ̀ sí dàlámù. Àbẹ́lómi kó wà létí kànga kó máa pariwo, àbí létí odò máa kígbe, máa pariwo, ariwo yẹn ń gbà míì máa ń disọ́pọ̀ àwọn àjẹnú tí bá ń bẹ nínú omi. Lẹ́yìn táwọn bẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀ sí fi ìnira fi kàn, lẹ́yìn tó wọn ò sì ní mọ̀ pé ibẹ̀ yẹn ni nǹkan yẹn gbà wá. Ìgbà míì ń bẹ bóyá èèyàn fẹ́ wẹ̀dò kó fò sínú omi lójijì láì ṣe bismillah, tó máa ń jẹ́ kí àwọn bẹ̀ sí dààmú èèyàn. Àbí ìgbà míì bóyá kéèyàn lọ etí odò lórí pé bóyá àwọn lọ tọrọ ọmọ, báwọn tí wọ́n lọ tọrọ ọmọ bẹ̀, so àwọn nǹkan yẹn náà máa ń jẹ́ kí àwọn bẹ̀ sí disọ́pù èèyàn kan bẹ̀ sí dààmú kéèyàn lọ. Àbí kẹ́ni àwọn tó já sí pé wọ́n lọ wẹ̀wẹ̀ lódò, ìwẹ̀ pé lọ fi lọ wẹ̀ ọṣẹ yìí ní odò, lọ wẹ̀ kinní kan lódò náà kàn débẹ̀ wọ́n mọ̀ lọ wẹ̀ ọṣẹ. Gbogbo àwọn tí wọ́n lọ wẹ̀ ọṣẹ nù, ẹ fi rí i pé àwọn tí wọ́n ń pè àwọn sílẹ̀wọ̀n hàn, àwọn sílẹ̀, àwọn aláṣọ funfun, àwọn sílẹ̀wọ̀n, àjẹnú omi ló pọ̀ jù nínú nǹkan táwọn ń lò tán fi ń ṣe gbogbo agbára wọn. So àjẹ omi ló pọ̀ jù. Ó kéré nínú ẹni tẹ́ mú nu sílẹ̀ tẹ́ ṣe rúkìá fún tálìjẹ̀nú ara ẹ̀ bá sọ̀rọ̀ tí ò ní jàlìjẹ̀nú nínú omi. Wàllá, èyí tó sì pọ̀ jù ní pé àwa mùsùlùmí tá a bá lá wá ìwòsàn lọ́dọ̀ wọn, tí wọ́n bá tẹ́ bá tẹ̀ fẹ́ wá ewé àtegbò kan tẹ́ fi láwọn fún wa ní ìwòsàn èyí tẹ́ máa ń fi sára, wàláhì, mọ́ ju ìta gbé wa lọ púpọ̀. Lọ́lọ́run ti ní kéèyàn pàdé, lọ́lọ́run ti ní kéèyàn pàdé, nítorí pé ìgbà míì wà, ẹlòmíì wà téèyàn ṣe rúkìá fún, wàláhì, tó jẹ́ pé ó sọ pé gbàtàlì jẹ́ náà àfẹ́ sọ̀rọ̀, ó ní nínú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti fi ní wọ́n ti ní kóun máa bá a gbé, nítorí pé tó bá pẹ́, tó bá yá, tí ó bá jẹ́ pé bóyá tí kò bá padà bá wọn ṣẹ̀sìn, kóun bẹ̀ sí dáa láàmú. Òun ló fà á rí i pé ẹlòmíì ẹ lọ ẹ wá òsàn lọ́dọ̀ wọn, tí wọ́n bá wọ́n ní ó bẹ̀ ó gbà ó fàyè fún Jésù, tó bá fàyè fún Jésù, nǹkan náà ó tún padà wá. Wọ́n fà wọ́n mú wọ́n tẹ wọ́n bá rẹ́wé kan fi mú tọ̀ ń kó, wọ́n tún wá fi míì sí ẹ lára, wọ́n fà lìjẹ́nu míì sí ẹ lára tí wọ́n bá múlẹ̀ lẹ́yìn pé tí ó bá pẹ́, tó bá yá, yóò tún bẹ̀ sí da ẹ láàmú. Gbà tó bá padà sínú ṣọ́ọ̀ṣì wọn, wọ́n wà ní à gbà tí ó ṣẹ̀sìn mọ́, gbà tó bá ń ṣẹ̀sìn kí náà tún da láàmú, gbà tó padà dé ṣọ́ọ̀ṣì náà kí náà filẹ̀, yóò filẹ̀, nítorí pé àwọn náà ni wọ́n ṣe ẹ̀ láti pilẹ̀. Lọ́fà ó kéré nùgbà táwọn sílẹ̀ iṣẹ́ ọdọọdún tí ọmọ ń lọ ẹjọ́ òkú yẹn, àwọn ọ̀gá wọn, àwọn tìsín lè mọ̀mọ́ nípa ẹ̀. Èyí tá à ń sọ yìí, bó ṣe rí nìyẹn. Àwọn ọ̀gá wọn, ọmọ lọ renouveler kí là ń pè alákọ̀ Àjọṣe láàrin àwọn àtàlìjẹ̀nú abẹ́ omi ni. Wọ́n máa ń renouveler. Ọ̀gá àwọn tó bẹ̀rẹ̀ wọn renouvelable ni pé ká máa renouveler pé àkíní kankankan wọ́n máa ń renouveler ẹ̀ ni lọ́dọọdún. Àwọn kò sì yá kan tó ṣe nǹkan fún yàn kán mọ́ ní kó lọ wẹ̀ lódò, kò yá kan tó ṣe nǹkan fún yàn kán mọ́ làwọn torí ẹ̀ bọ̀ mi, nítorí pé kíni? Torí pé agbára púpọ̀ tí wọ́n ń lò nù ẹ̀, àwọn àjẹnú abẹ́ omi púpọ̀ lọ́lọ́run sì ti ní kí èèyàn pàdé nu wọn. Torí tọ́wọ́ bá ti wá rí bẹ́ẹ̀, àwọn àlìjẹ̀nú tí ń jẹ́ àlìjẹ̀nú abẹ́ omi ẹ̀ níbi pé ká wá nǹkan lọ sílẹ̀, àbí ká kéèyàn máa lọ wẹ̀ lódò pé ẹ lọ wẹ̀ ọṣẹ kan, àbí kéèyàn fò sódò láì dárúkọ Ọlọ́run, àbí kéèyàn dé tí kànga kó máa pariwo ńbẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀nà yẹn ni máa ń jẹ́ kí àwọn bẹ́ẹ̀ sí dààmú yẹn. Ẹ rí i pé púpọ̀ wọn tí àwọn tálìjẹ̀nú bẹ́ẹ̀ bá ń bẹ lára wọn, ẹ rí i pé nínú nǹkan nínú pé wọ́n máa fẹ́ràn ẹlòmíì wà, yóò máa láìkì àti máa wẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, yóò máa láìkì bóyá kó máa wẹ̀ lọ́pọ̀. Ẹlòmíì, ẹ rí i pé yóò máa sá láti máa jẹja, yóò máa sá láti máa jẹja. Ó lè lóhùn láìkì ẹja, àbí kó máa lóhùn jẹja ńláńlá, ẹja wúwẹ́wẹ́ ọ̀nà òun láìkì. Ẹlòmíì ó lè ní ṣá, ẹ máa rí àwọn kankan lára ẹ̀ tẹ́ fi máa rí i pé eléyìí yá kẹ̀ṣọ́ kí ni bàbá. So tọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, gbogbo ọ̀nà àwọn ọ̀nà yẹn ni àwọn ọ̀nà tí àwọn àlùjànnú abẹ́ omi léyìí tí àwọn máa ń gbà. Ẹ máa ráwọn ẹlòmíì, wọ́n ní ọmọ omi ni, pé àwọn ọmọ yìí ọmọ omi ni wọn. Kò sí ọmọ omi kan nínú kọjá sí pé àtinú oyún làlùjànnú yẹn ti làlùjànnú omi ti ń dà á láàmú, àbínú kó jẹ́ pé àlùjànnú omi náà ló ti náà bí sáyé, òun náà bí sáyé náà ń pè lọ́mọ, àbínú kó jẹ́ pé bóyá lẹ́yìn ìgbà tó dáyé tán ló ní kékeré ló ti lọ rí nǹkan, ló ti lọ kọlu nǹkan yẹn. Gbogbo àwọn ọ̀nà yẹn náà ni àwọn àlùjànnú yẹn máa ń gbà láwọn fi máa ń ṣe kí táwọn fi máa ń da láàmú. Àwọn àlùjànnú kan wà tá à ń pè ní àtọwáf, àwọn kan wà tá à ń pè ní àtọ̀yàr. Ṣe rí àwọn méjèèjì, ìṣe wọn jọra wọn. Ṣe rí àwọn tí a ń pè ní ọ̀nà àwọn ọ̀nà tí àlùjànnú máa ń gbà tí wọ́n ń gbà fi dà láàmú? Ṣe rí àwọn tí àwọn tọ̀wáfù, àwọn yẹn bí ká sọ pé kéèyàn máa lọ abẹ́ igi tí kó lọ jókòó mbẹ̀, àbí kó kàn bóyá ẹni yẹn bóyá ń lọ jẹun bí tí ò yẹ kó jẹun, àbí ń lọ gbà pẹ́ẹ́lì ní ká, àbí àwọn nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀. So àwọn àlùjànnú ti ń káàkiri, àwọn ń káàkiri tiwọn ni o, wọ́n ń káàkiri, wọ́n ń bá fàájì tiwọn lọ ni wọ́n kàn. Àbí hàn púpọ̀ àwọn obìnrin àbáwọn ọkùnrin tí wọ́n lọ kára wọn mọ́ ilé àkọ́kù lálẹ́ pé àjọ à ń bára wa sọ̀rọ̀, afẹ́fẹ́ ra wa, àbí wọ́n dúró lábẹ́ igi lórí pé à ń fẹ́ra wa kíní kan ló fà lọ́pọ̀lọpọ̀ ń gbà míì ni wọ́n máa ń lọ ṣàdéhùn lóru láàrin ọkọ àtìyàwó pàǹfẹ́ àwọn jọ múlẹ̀ pé hàn ìní fiẹ́lẹ̀, ìní dà, ìní ṣe kíní kan, lẹ́yìn tí àwọn méjèèjì wọ́n kàn ń sọ̀rọ̀ ẹnu ni. Ṣé ọ̀rọ̀ ẹnu tán sọ, àwọn àlejò tá ń pè ní tọ̀wáfọ̀, àwọn tọ̀yàrò, àwọn lè máa bẹ lórí igi tiwọn, àbí kí wọ́n máa bẹ nítòsí, àwọn kan ṣe àmì sí kíní, àbí wọ́n tẹ̀lé ṣe àmì sí o, wọ́n sì lè ṣe àmì sí. Kókó ni pé wọ́n bá wá rí i pé ẹnìkan nínú àwọn méjèèjì fẹ́ nìkejì lẹ̀, àwọn tí wọ́n gbọ́ nǹkan tẹ́ ẹjọ́ ń sọ ńgbà tẹ́ ń sọ yẹn, àwọn ní ó máa dì sọpọ̀ yìí méjì ní ó dàbí pé bóyá múlẹ̀ tí mo bá lágbájá mu, bóyá kinní kan, bóyá òun ló fà á ní kaba yìí fi ṣe. So nítorí bẹ́ẹ̀, ṣé ẹ rí àwọn méjèèjì yẹn, àwọn ní máa ń dì sọpọ̀ èèyàn nígbà tí èèyàn bá rìn bí ò ṣe yẹ kó rìn, àbó gba bí tí ò yẹ kó gbà. Ṣé ẹ wá rí nínú àwọn ọ̀nà tí àlùjànnú máa ń gbà fi dààmú ẹ̀wọ̀n náà ní ọ̀nà almas. Ọ̀nà almas, kí n tó sọ yẹn, mo ti sọ nípa àlàáyínù kọjá. Ìyẹn ní ìgbà tá a pàdé, a sọ nípa àlàáyínù, ìyẹn ní ká wo nǹkan kí nǹkan ó sì máa dìsú, kí nǹkan náà ó máa bàjẹ́, àti ọ̀nà tí a gbà fi yanjú yẹn nínú àwọn ọ̀nà tálìjẹ̀nù ń gbà nítorí pé ẹni tí àìnù bá ń bẹ lára ẹ̀, ẹni tí wọ́n ti fojú kójú wò máa ń ṣílẹ̀kùn fún àlìjẹ̀nù láti lè wọlé sí yẹn lára. So gbogbo ọ̀nà tá a gbà yanjú yẹn àti ṣàlàyé yẹn sí sẹ́yìn. Tọ́ nísìnyí, nínú àwọn ọ̀nà tí àlìjẹ̀nù máa ń gbà tí máa ń dààmú yẹn, òun náà ní kíni? Ọ̀nà àlìmọ́sì. Ọ̀nà àlìmọ́sùn, àlìjẹ̀nù yẹn á wá fúnra ẹ̀ ní láì jẹ́ pé bóyá kíni èsìsùn, láì jẹ́ pé bóyá sàsí kan ni, láì jẹ́ pé bóyá sàsí kan ni, àbí láì jẹ́ pé bóyá ọ̀nà kan yóò kàn dá wá fúnra ẹ̀ ni. So irú àwọn àlùmọ́sùn yẹn, bẹ́ẹ̀ bá ń ṣe rúkìá fúnru wọn, bí wọ́n bá ń ṣe rúkìá fún àwọn tí mọ́sùn ń bẹ lára wọn yẹn, nínú àwọn ọ̀nà tí yẹn máa ń tètè ń dá mọ̀ pé mọ́sùn ni òun, ọ̀nà òun ní ọ̀nà kó máa kígbe, ẹ̀ńtàn lè bẹ̀ sí, àbí kó máa ṣẹ́jú pàpàpàpàpàpà, ojú ẹ̀ méjèèjì ó máa ṣe pàpàpàpàpà, àbí kí ọwọ́ ẹ̀ méjèèjì kó máa gbọ̀n, ẹsẹ̀ ẹ̀ méjèèjì kó máa gbọ̀n. Irú àwọn eléyẹn mọ́sùn ni. Ẹlòmíì yóò kàn ẹ rí i pé yóò máa ṣomi lójú ni, kò ní sọ̀rọ̀, ẹ kàn rí i pé omi yóò máa dànù lójú ẹ̀, omi yóò máa dànù lójú. Irú àwọn eléyẹn, síhìrù ni máa ń sábà ṣe yẹn. Ìyẹn tó bá yẹ pé àṣàṣì ni àlùjànnú yẹn bá débẹ̀, ìyẹn ni máa ń sábà ṣe yẹn. Ẹ bá ń ka rúkìá fún báyìí, ẹ rí i pé omi yóò máa jáde lójú ẹ̀, omi yóò máa jáde. Irú yẹn, ọ̀nà àṣàṣì nìyẹn máa ń sábà gbà wá. Ṣùgbọ́n àwọn tí máa ń sábà wá, òun ni máa ń sábà sunkún mẹ́ẹ̀.
Àmọ́ àwọn tí máa ń sábà wá gbọ̀nà pé yóò máa kígbe, yóò bẹ̀rẹ̀ sí kígbe, àbí kápá ẹ̀ máa gbọ̀n, àbí kẹsẹ̀ ẹ̀ máa gbọ̀n, kójú ẹ̀ máa gbọ̀n pàpàpà, irú àwọn eléyẹn púpọ̀ ẹ̀ máa ń sábà wá lọ́nà pé kálíjẹ̀nu yẹn kó kọlù, àkọlù ni. So àwọn tí máa ń dédé kọlù yẹn, nínú àwọn ọ̀nà tí máa ń fà, òun náà ni ọ̀nà pé kéèyàn ó dami gbígbóná síta láì ṣe bismillah, àbí kéèyàn ó dami síta láì ṣe bismillah, àbí kéèyàn ó fò látòkè kó fò sílẹ̀ lẹ̀ láì ṣe bismillah, àbí kéèyàn ó tọ̀ sínú kòtò. Ara àwọn ọmọ mi láwọn ọmọ tí wọ́n ń lọ léèwé, ọmọ mi yóò lọ léèwé, yóò lọ tọ̀ sínú kòtò. Ìtọ̀ tó tọ̀ sínú kòtò yẹn yóò délé, àárẹ̀ oríṣiríṣi yóò bẹ̀ sí ṣe ọmọ náà. So àbí bóyá kẹ̀kẹ́ tán ti wà síbi kan tó ti pẹ́, àbí sálángá kò yẹn kùmọ́ à fèsì tán ti wà síbi kan tó ti pẹ́, tó yá sí pé ẹnìkan ò lò, kéèyàn wá lọ tọ̀ sínú ẹ̀, àbí àkọ́kù ilé tó ti pẹ́ mbẹ̀, kéèyàn wọnú ẹ̀ kó lọ tọ̀ síbẹ̀, àbí kó lọ yàgbẹ́ síbẹ̀, àbí àwọn nǹkan bẹ́ẹ̀ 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 láì ṣe rántí orúkọ Ọlọ́run, láì ṣe bismillah, àbí láì ṣe Allahumma inna a'udhu bika minal khubuthi wal khaba'ith, gbogbo àwọn nǹkan yẹn, àbí láì ṣe a'udhu billahi minash shaitani rajim. So láì dárúkọ Ọlọ́run kan, kéèyàn fi lọ àwọn àyè yẹn máa ń jẹ́ kí àwọn àjẹ̀nú tí a kà sílẹ̀ yìí káwọn dédé kọlù yẹn láì nídìí kan, láì nídìí kan. Ṣé wá rí àwọn tí mò ń kà lọ́lẹ̀ kan, láwọn tí mo pè ní àwọn tọ̀wáàfù àti àwọn àtọ̀yàrò, àwọn tí wọn àwọn ní máa ń sábà ṣiṣẹ́ yẹn. Ṣé wá rí ńgbà tí yẹn bá fò látòkè àbó dami síta, ẹ̀yìn àwọn tí ń káàkiri fúnra wọn, àwọn àlìjẹ̀nú mi àtẹ́ pé àwọn ń káàkiri fúnra wọn ni, kì í ṣe àwọn tí ń gbé inú omi, kì í ṣe àwọn tí wọ́n rán síyàn, kì í ṣe àwọn kọ̀ọ̀rọ̀, àwọn àlìjẹ̀nú yẹ pé àwọn kan bá fàájì lọ tiwọn ni. So irú àwọn wọ̀nyẹn wọ́n á dédé máa wá dàyàn láàmú nígbà tí èèyàn bá dami, tó pé ẹni tí ń kọ àwọn àlìjẹ̀nú tí ń kọjá ń ta tó dami sí lára, wọ́n gbà ah, irú àrífín òní àbá òfò látòkè ó lè bẹ́ sí irú ọmọ àlìjẹ̀nú kan, yóò gbà ah, ó ṣe tẹ̀mí mọ́lẹ̀. So yóò bẹ̀ sí dàrán láàmú. Àwọn eléyìí, àwọn tí ń kọjá fúnra wọn tí wọn ò tí kò sí kinní kan tí wọ́n kàn lọ fúnra wọn ni. Àbẹ́ ẹlòmíì yóò kókàn rí kókàn jùkó dédé jùkó sórí igi láì nídìí kan, láì ṣe bismillah. So àlìjẹ̀nú kan lè wà ńbẹ̀ láwọn àlìjẹ̀nú tí ń fò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ léyìí tí wọ́n bẹ̀ sí dàrán láàmú kó jùkó fáwọn láwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò bẹ̀ sí ṣẹlẹ̀ sí. Ìgbà míì alimọ́sù, ìyẹn ni pé kálìjẹ̀nú dédé dààmú èèyàn láì nídìí kan, a máa ṣẹlẹ̀ fún èèyàn pẹ̀lú àlìjẹ̀nú tí ń bá yàn gbélé, láwọn àlìjẹ̀nú tá a mọ̀ sí àwọn al-amir. Ṣé wọn ẹ̀rọ àwọn àlìjẹ̀nú tí ń bá yàn gbélé tí a mọ̀ sí àwọn al-amir yẹn, àwọn àlìjẹ̀nú wọ̀nyí, àwọn tí wọn á máa bá yàn gbélé, wọn ì sí ṣàìdá fún yàn. Wọn máa ń bá yàn gbélé, wọn ì ṣe kíni, wọn ì ṣe àìdá fún yàn. Àìwá ṣàìdá fún yàn tí wọ́n máa ń bá yàn gbélé ni, tí wọ́n bá rí i pé ní tọ̀hún ní àṣe ìtó, wọ́n lè wá padà dá láàmú. Alákọ̀ọ́kọ́ mẹ́ òun ni pé àwọn àlìjẹ̀nú tí wọ́n ń bá yàn gbélé yẹn, òun ló dáa jù téèyàn bá jẹun tán kéèyàn ó ṣe kíni, kẹ́ńtọ̀ wọn rí i pé òun ò máa fọwọ́. Àì jẹun ká má fọwọ́. Anabi sallallahu alayhi wa sallam, ìyẹn ló jẹ́ kí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kó fi sọ nọ́ọ̀rọ̀ ẹ̀ pé òṣìṣẹ́ Ọlọ́run ọba sọ nù ẹ̀ Sunan alimami Tirimizi wa ghayru dhalik, òṣìṣẹ́ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni ó máa dààmú ara ẹ̀ léyìí tí yóò máa ṣera ẹ̀. Ó ní nítorí pé inna shayatina hassas, ó ní nítorí pé àwọn àlìjẹ̀nu wọ́n burú gan, wọ́n sì máa ń ṣọ́ọ̀yàn ni, wọ́n máa ń ṣọ́ọ̀yàn dáadáa, wọ́n máa ń fẹ́ kí èèyàn ó ṣe mistake kan ní láǹfààní àti kíni àti dàá láàmú. Ó ní tó bá rí bẹ́ẹ̀, ẹ gbìyànjú ẹ máa ṣọ́ra yín o. Ó ní nítorí pé gbogbo ẹnikẹ́ni nínú yín tí nǹkan bá wá bá, fa in asabahu shay'un, tí ó bá jẹ́ pé nǹkan bá wá bá, fala yalumanna illa nafsa, gbogbo ẹni tó bá jẹun tán nù yín lálẹ́ tí ò bá láǹfààní àti máa fọwọ́ ẹ̀ kó tó sùn, òṣìṣẹ́ Ọlọ́run tí ó bá wá ní problem kan lẹ́yìn ọ̀run, fala yalumanna illa nafsa, torí pé àwọn àlìjẹ̀nu tẹ́ ẹ ṣe bísímìláì kẹ́ tó jẹun lápèjúwe tí wọn láǹfààní àti báyìí jẹ́, torí pé bí ṣe ń bẹ́ẹ̀ nù Sahih al-Imam Muslim, òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní gbogbo ìgbà téèyàn bá wọlé ẹ̀ tí ò bá ṣe bísímìláì kó tó wọlé, kó dárúkọ Ọlọ́run, bisimilahi walajna, bisimilahi kharajna wa ala rabbina tawakkalna, kò ṣe bisimilahi kó tó wọlé, lóyìn tó ṣílẹ̀kùn tó wọlé, ó ṣe Ọlọ́run ní àwọn àlìjẹ̀nú tí ń báyàn gbélé láwọn àwọn amirul bayt yẹn, wọ́n mọ̀ sọ fúnra wọn pé ẹ ti rí ibi tẹ́ sùn lálẹ́ yìí, ẹ ti rí ibi tẹ́ ẹ fẹ́ gbé, wajadtumul mabit, ẹ ti rí ibi tẹ́ sùn. Bí ẹ bá bẹ̀ sí jẹun tí ó bá wá ṣe kíni, tí ó bá wá dárúkọ Ọlọ́run, àwọn wọn mọ̀ sọ fúnra wọn pé àti oúnjẹ tá a jẹ. Bí òun bá ṣe bísímìláì kó tó bẹ̀rẹ̀ sí jẹun, ẹlòmíì ó jẹun kò ní yó, ẹlòmíì ó jẹun kò ní ṣàlùbáríkà lára ẹ̀ nígbà tí ó dárúkọ Ọlọ́run kó tó ṣe kíni, kó tó bẹ̀rẹ̀, nítorí pé àwọn àlìjẹ̀nú sọ̀kalẹ̀ lẹ́ni tí wọ́n wà bá jẹ oúnjẹ yẹn. Ló fà bí èèyàn bá fẹ́ wọlé kó ṣe bísímìláì, bí ó bá sẹ́nìkan nínú ilé, sálámà sínú ilé kó tó wọlé. Lẹ́yìn náà rí i pé ẹ ó máa fọwọ́ nígbà tí ó bá jẹun tán, bó bá sì fẹ́ jẹun, rántí pé ó máa ṣe bísímìláì. Lábẹ́ gbogbo ọ̀rọ̀ yìí, òun ni pé àwọn wọ̀nyí tí wọ́n bá yẹn gbélé, láwọn àlìjẹ̀nú tí wọ́n bá yẹn gbélé yìí, Tí wọ́n bá rí i pé èèyàn kù níbi àṣe ètò, ìyẹn ni máa ń jẹ́ káwọn bẹ̀ sí dààmú yẹn. Lápèjúwe, bóyá ẹni tọ̀hún ilé music náà máa ń lù ú bẹ̀ gbogbo gbà, kó máa retí pé àwọn Ahlul Bayt wọ́n dà láàmú. Àmì torí pé púpọ̀ àwọn Ahlul Bayt yẹn, púpọ̀ wọn máa ń sábà jẹ́ mùsùlùmí. Gbà mí náà sì wà, àwọn yìí jẹ́ mùsùlùmí. Àwọn gbà mí wà, èyí tó súnmọ́ jù ní, èyí tó pọ̀ jù ní pé ẹ̀sìn táwọn aráalé bá ń ṣe náà máa ń sábà báyàn ṣe, wọ́n sì dà wọ́n láàmú. Ìmíì náà wà tó yóò máa báyàn gbé, kò ní dà wọ́n láàmú, yóò máa báyàn gbé lánìyàn kóun fẹ́ máa dáàbò bò ní bẹ́ẹ̀ nìkan wá fẹ́ ṣìkà fún kóun máa dáàbò bò. Ẹlòmíì wà, èmi wà bẹ́ẹ̀ tí mo ń báyàn gbé bẹ́ẹ̀. So irú àwọn bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá báyàn gbé, tí wọ́n bá fi dà wọ́n láàmú, wọ́n bá rí pé léyìí tá à ń bá gbé ẹlẹ́ṣẹ̀ èèyàn ni, tó ìgbà àwọn máa sábà jẹ́ mùsùlùmí náà bá rí pé ẹlẹ́ṣẹ̀ èèyàn ni, báyà ẹnìkan tó yẹ pé ilé ibi tá à ń gbé pẹ̀lú ẹ̀, ó pé ẹni mùsùlùmí ń ta, àmọ́ nǹkan tí ń ṣe ń lé ò dáa, wọ́n bẹ̀ sí dà láàmú, wọ́n máa da ìyàwó ẹ̀ láàmú, wọ́n máa dọmọ ẹ̀ láàmú, yóò máa rí pé à mò ń ṣe gbogbo ẹ̀ náà ìrójútu ẹ̀. Bákan náà, irú àwọn ẹni tó já sí pé báyà nínú ilé wọn, mọ́sálà púpọ̀ gbà ìjà ni àwọn máa sábà jà, wọ́n máa bí wọ́n máa ṣe kíní. Irú àwọn ìjà bẹ́ẹ̀ máa ń jẹ́ ká máa gbé àwọn eléyìí tá à ń bá wọn gbé, wọn sì já gbọ́rọ̀, ojoojúmọ́ ìjà, ojoojúmọ́ ìjà, wọ́n máa bẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀ sí yín sí, wọ́n bẹ̀ sí da àwọn yẹn láàmú. Nínú àwọn nǹkan tá a fi mọ̀, á máa rí pé ìgbà míì nínú ilé a lè kàn gbọ́ ṣe bíi pé ẹnìkan ṣe nǹkan kan tí ò sì ní sẹ́nìkan bẹ̀. Ìgbà míì a lè rí i pé bóyá ẹnìkan ó dédé ṣubú, àbí a lè rí pé abọ́ kan ó dédé ṣubú láì jẹ́ pé bóyá ẹnìkan wà ń bẹ̀. Àbúgbò àwọn nǹkan yẹn á ti máa ṣàkíyèsí pé àbí ìgbà míì nǹkan tá a fi kọ́ sókè yóò kàn dédé jábọ́ láì kó bóyá atẹ́gùn, àbí atẹ́gùn kan ó kàn dédé wá láì tá a mọ kókó ẹ̀. So táwọn ọ̀rọ̀ bá ti rí bẹ́ẹ̀, nǹkan tí ó yẹ kéèyàn ṣe mùsùlùmí, asọ̀fọ̀ akọjá ni pé mùsùlùmí gbọ́dọ̀ máa wáyè kó máa pèrún sínú ilé ẹ̀ ní gbogbo ìgbà. A sì gbọ́dọ̀ máa lu Suratul Baqara bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òṣìṣẹ́ Ọlọ́run sọ pé ó ní la tatiquha al-baqala, ó ní bó ṣe wù kí àlùjànnú lágbára tó, kò lágbára nínú kíni, kò lágbára lára kí là ń pè ní níbi nínú Suratul Baqara. Ká máa lu Suratul Baqara nínú ilé gbogbo ìgbà, ká sì máa rí pé a máa pèrún sínú ilé wa gbogbo ìgbà. Bákan náà, a máa ka nǹkan sínú omi, pàtàkì jùlọ ẹ̀bẹ̀ Suratu Safat, Ayatul Kursi àtàwọn nǹkan kan. A máa ka nǹkan sínú omi léyìí tá a máa wọ́n sí àwọn gbogbo ikún ẹ̀kún ẹ̀kún ẹ̀ nínú ilé níbi tí a gbé. Yóò jẹ́ kí a máa gbégbé ìfọ̀kànbalẹ̀, yóò sì jẹ́ kí a máa wà ní wíwà àti ìfọ̀kànbalẹ̀. Ṣé wàá rí nǹkan tí a ń pè ní alimasu? Ìyẹn ni àwọn àlùjànnú tí máa ń dédé ń dààmú èèyàn láì jẹ́ pé bóyá ó nídìí kan, láwọn tí máa ń dédé wá báyàn fúnra wọn. Oríṣiríṣi ọ̀nà ni mọ́sù tí máa ń gbà wá. Alákọ̀ọ́kọ́, mọ́sù mi ń bẹ, ìyẹn ni àlùjànnú tí máa ń dé kọlù yàn. Ìmíì wà yóò kọlù yàn tó yẹ pé yóò mú gbogbo ara ẹ̀ gẹ́gẹ́ bá ìṣàlàyé rẹ̀ kan. Ìmíì wà yóò mú apá kan nínú ara ẹ̀. Ìmíì wà yóò jẹ́ sí pé yóò mú bóyá kó má tiẹ̀ mú kankan nínú ara ẹ̀, àmọ́ yóò máa wá, yóò máa dààmú ẹni yẹn fúngbà díẹ̀, tó bá yá yóò tún máa padà wá. Ṣẹ́rí gbogbo ẹ̀ pátá náà ní Islam júwe fún wa ọ̀nà léyìí tá a lè fi bọ́ mbẹ̀. Nínú ọ̀nà tá a lè fi bọ́nú gbogbo nǹkan tí mò ń kà látòkè, láwọn ọ̀nà tí àlejànú ń gbà láti lè máa fi dààmú ọmọ ènìyàn, gbogbo nǹkan tá a lè fi bọ́ mbẹ̀, òun ni ká má jìnnà sí Ọlọ́run. Lákọ̀ọ́kọ́ ni ká má jìnnà sí Ọlọ́run. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ọ̀nà pé kárí pé inú ilé wa nǹkan tó yanjú la máa gbọ́ mbẹ̀. Bákan náà, àwọn fọ́tò, kò sí nǹkan tá à ń fi fọ́tò ṣe nulẹ̀, wàláhì. Sórí àwọn fọ́tò yẹn, ìgbà míì ń bẹ tí àwọn àlìjẹ̀nu máa ń bá fọ́tò yẹn gbé. Àwọn fọ́tò tó fi ń kọ́ sókè káàkiri, láwọn fọ́tò nǹkan tó ní nǹkan abẹ̀mí lára, kò sí nǹkan tá a fi ẹ lè fi àwọn fọ́tò nǹkan míì sílé ẹ, láwọn fọ́tò tí ò bá ti jẹ́ nǹkan abẹ̀mí, kì í ṣe èèyàn, kì í ṣe ẹranko, àǹfààní wà mẹ́. Àmọ́ bá ti jẹ́ èèyàn abẹ́ranko, kì í ṣe nǹkan tí ń bá yẹn gbélé. Bákan náà, èmi ni àwọn bèbí, àwọn eré kankan kínní kan láwọn tí wọ́n yà ní fọ́tò yẹn. Bèbí kì í ṣe nǹkan tá a máa rà fọ́mọ tọ́mọ ó fi máa ṣeré, àwọn akéèké rárá, kò sì kò wúlò fún wọn, torí àwọn nǹkan yẹn àwọn àlùjànnú máa ń gbára ẹ̀ láti lè fi ṣe kíni, láti lè fi ṣiṣẹ́. Bákan náà, inú ilé wa, a ní láti ṣàfọ̀mọ́ ẹ̀ kó níbi à ń rí nǹkan mọ́lẹ̀ àtà ń fi nǹkan kọ́ sẹ́nu ọ̀nà. Àkọ́kọ́, mo fẹ́ jẹ́ kó o mọ̀ pé gbogbo ìran ògùn láyé, àlùjànnú ni máa ń bá gbé o. Iṣẹ́ tí wọ́n wá rán àlùjànnú yẹn kó wá ṣe, ó lè ṣàṣelé nǹkan tán fi kọ́ sẹ́nu ọ̀nà nísìn, tán fi kọ́ sẹ́nu ọ̀nà tán ní káburú mọ́ bá wọlé. Mo fẹ́ kó o mọ̀ pé àlùjànnú kan ló wà nínú kinní yẹn. Lọ́mọ àmọ̀dájú lónìí pé àlùjànnú kan ló wà nínú nǹkan tó fi kọ́ sẹ́nu ọ̀nà, débi pé àwọn àlùjànnú kan bá ń bọ̀ torí pé àwọn àṣàsí kan bá ń bọ̀, tásàsí kan bá ń bọ̀ láti wọnú ilé náà, àlùjànnú tó wà nínú kinní yẹn, ọ̀nà méjì ni. Tó bá yẹ pé àlìjẹ̀nú tí ń bọ̀ náà ó lágbára ju àlìjẹ̀nú tí ń bẹ lẹ́nu ọ̀nà lọ, nǹkan tó ń fẹ́ yẹn yóò ṣẹlẹ̀ sí ẹ, nǹkan tí wọ́n sàṣẹ yẹn yóò ṣẹlẹ̀ sí ẹ, tó lọ́nà àbáyọ kan yóò ṣẹlẹ̀ sí ẹ, nítorí pé àlìjẹ̀nú tí ń bọ̀ yẹn ó dàbí pé kágbàlagbà kó máa bọ̀ ká fọmọ kiri iṣẹ́ ẹnu ọ̀nà, Ẹ̀rí pé àgbàlagbà yóò kàn lé kó mẹ́ ẹ́ kó mẹ́ fẹ́mi jà, mo fẹ́ kọjá, yóò kọjá, yóò lọ yanjú bùkátà tí wọ́n ṣe kíni, bùkátà tí wọ́n rán. Àmọ́ tó bá já sí pé àlìjẹ̀nu tí ń bẹ ní kíni, àlìjẹ̀nu tí ń bẹ lẹ́nu ọ̀nà náà, ó lágbára ju yìí tí ń bọ̀ lọ, yóò máa lé padà. Tó bá lágbára ju yìí tí ń bọ̀ lọ, yóò máa lé padà. Tó bá wá jẹ́ pé yìí tí ń bọ̀ bá wá lágbára jù lọ, nínú kí èyí tí ń bọ̀ yẹn ó lé kó mẹ́, àbí kí èyí tó wà lẹ́nu ọ̀nà kó negotiate pẹ̀lú èyí tí ń bọ̀. Wọ́n jọ sàsọyé pọ̀ pé àwa mọ́ ti lọ báyìí nísìn, mọ́ ti ṣe báyìí, ṣó mọ̀ pé wọ́n ní kémi náà mọ́ ṣọ́bí ni, jẹ́ àjọ gbọ́, jẹ́ àjọ gbọ́ra wáyé, mọ́ dà wọ́n láàmú. Ẹ̀wọ̀n náà ìní dà wọ́n láàmú púpọ̀, ọ̀dà báyìí náà ni kì í ṣe tó tẹ́lẹ̀, ìní ṣe tó bẹ́ẹ̀, ìní ṣe báyìí léyìí, nítorí pé wọ́n jọ sàsọyé pọ̀ ló fi lòun wọlé, yóò ṣe bá nǹkan tó fẹ́ ṣe, yóò máa ṣe kiri, yóò máa lọ. Nítorí bẹ́ẹ̀, àlìjẹ̀nu tó bá wá fi sẹ́nu ọ̀nà yẹn pé kó máa gbé bẹ́ẹ̀, ó bá di ijọ́ kan, ijọ́ kan, ijọ́ kan, ijọ́ kan bọ̀, nítorí pé ṣètọ́nì kì í fún yàn lọ́nkàn lọ títì. Ijọ́ kan, ijọ́ kan bọ̀, yóò kàn gbà kí ni mo tẹ̀ ń ṣe mí, àwọn tá a tẹ̀ ń ṣọ́nà látijọ́ yìí nísìnyí, wọn ò tẹ̀ ṣe dáadáa fún wa, yóò bá sọ̀kalẹ̀ sílẹ̀ lẹ̀, yóò bẹ̀ sí dààmú ẹ̀. Mo fẹ́ kó o mọ̀ pé nǹkan tán fi kọ́ sẹ́nu ọ̀nà kò lágbára àti dá nǹkan kan dúró tí ìbá iṣẹ́ àlìjẹ̀nu ti ń bẹ lára ẹ̀. Sọ àlìjẹ̀nu ti ń bẹ lára yẹn, òun má gbàgbé pé ijọ́ kan ń bọ̀ tí ó wà padà ṣe kíni, tí ó padà máa wá dà ẹ́ láàmú. Àtàwọn nǹkan tó ń rì mọ́lẹ̀ nulẹ̀, gbogbo àwọn nǹkan tá à ń rì mọ́lẹ̀ nulẹ̀ yẹn, fúnra wa là ń fọwọ́ ra wa fa àlìjẹ̀nu sínú ilé, léyìí tí wọ́n sì máa ṣe kíni, tí wọ́n máa dà wá láàmú. Kì bá dáa jù láwọn nǹkan tá a fúnra wa níbi pé ká máa lo Kùránì níbẹ̀, níbi àwọn zàwá, àwọn kún ẹ̀kún ẹ̀kún ẹnu lé yẹn, ká máa rí i pé a máa ka àwọn nǹkan tó tọ́ sáwọn àyè yẹn. Bóyá bí àwọn nǹkan láti júwe fúnra wa, à ń pè wọn síbẹ̀, á kà kùrìsíù síbẹ̀, á ṣe nǹkan síbẹ̀. Àwọn nǹkan yẹn tá a bá ń ṣe sí àwọn àyè yẹn, yóò máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wa nínú ilé. Bákan náà, nínú ilé wa bí tí à ń gbé, ká má máa wo òkú wò mẹ́, ká má máa wo ìwòkú wò mẹ́. Tá a bá fẹ́ kálíjọ ní ó dà wá láàmú, ká má wo òkú wọnú ilé. Inú ilé kì í ṣe ibi tá a máa wo pọ̀ nù. Inú ilé kì í ṣe inú ilé, nítorí pé ní àbá tẹ̀wọ̀ pé àyèmí àti ìyàwó mi lájọ wò ìhòòhò àwọn ẹni tó ń wo nǹkan. Islam fún wa láyè pé ká máa wo ìhòhò ara wa. Islam fún wa láyè, obìnrin kan ò gbọ́dọ̀ wo ìhòhò obìnrin tí ìbá ṣe pé bóyá pàtàkì kan, dọ̀órí kan ló dé ló fà, bùkátà kan ló fà ló fi ní àǹfààní àti wo ìhòhò ara wọn. Tí ó bá yẹ bẹ́ẹ̀, a láǹfààní àti mọ̀ ṣìkìnà ìhòhò àwọn obìnrin tó wo ìhòhò ọkùnrin tí kì í ṣẹ̀tọ́ ẹ̀ tó wo ìhòhò obìnrin tí kì í ṣẹ̀tọ́ ẹ̀ tó wo nǹkan tó. Nítorí bẹ́ẹ̀, àtọkọ àtìyàwó gan àìwò òkú wọnú ilé. Bákan náà, tẹ́lẹ̀ tá a bá fẹ́ tàn fáwọn ọmọ, kó ní ṣẹ́ẹ̀nì táwọn ọmọ ọmọ wò. Irú ọ̀kan ní ṣẹ́ẹ̀nì lẹ́yìn sí, alhamdulilayi, kí àwọn ẹni tí wọ́n ṣe kọ́lọ̀ kó bá a san wọ́n lẹ́sàn rẹ̀, kó ní ṣẹ́ẹ̀nì tí àwọn ọmọ wọ̀, kó má jẹ́ pé gbogbo ṣẹ́ẹ̀nì làwọn ọmọ wọ̀, àti ṣẹ́ẹ̀nì tó dáa àtẹ̀yí tí ò dáa, léyìí tí ó mọ̀ kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ tí ò yẹ tí táwọn ọmọ sì mọ̀ wò. Bákan náà, inú ilé ibi tí a bá ń bẹ, inú ilé ibi tá a bá ń bẹ, àwọn nǹkan tá a bá ń sìn nínú àwọn ilé yẹn, bóyá à ń sin ajá àbí à ń sin, nítorí pé mùsùlùmí bá fẹ́ sin ajá, ó láǹfààní àti fi ajá yẹn sọ́nà tó jìn, kájá yẹn má jẹjá tí ó máa bá wọn wọlé, tí ó máa bá wọn jáde, tí ó máa bá wọn wọlé, tí ó máa bá jáde. Bákan náà, ológbò tá a bá sìn nínú ilé, ológbò tá a bá sin ológbò nínú ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, gbọ́ èrò pé gbọ́ ọ̀nà rẹ̀ sọ̀rọ̀, torí pé ológbò yẹn, àwọn àlejò máa ń gbára ìṣiṣẹ́. Kọ́dà àwọn ọmọ tibí, àwọn títì tí àwọn tá ń pè ní àtẹ́ ń pè láwọn àgbà, àwọn àjẹ́, àwọn ọmọ kékeré tá ń pè láwọn àgbà yẹn, àwọn àlejò ni mo gbà lérò, àwọn àjẹ́ ni mo gbà lérò mẹ́rin, torí pé àwọn kan máa ń pè wọn láwọn àgbà, ọmọ kékeré sì ni wọn, nítorí pé àgbàlagbà kì í bà nǹkan jẹ́. Gbogbo ẹni tí bá ti ń bà nǹkan jẹ́ kì í ṣàgbàlagbà. So irú àwọn kékeré yẹn, irú àwọn àjẹ́ títì tí wọ́n kàn ń ṣe kí náà, torí pé àjẹ́ kan kì í jàjẹ́ níbi tí Al-Qur'ani bá ń bẹ. Àjẹ́ gan mọ̀ pé Al-Qur'ani ọ̀gá tó wọlé. So ibi tí mò ń lọ ni pé wọ́n máa ń gbára àwọn nǹkan ọ̀sìn yẹn táwọn máa ń ṣàìdánulé, torí púpọ̀ lọ́lọ́run ti pé kéèyàn pàdé bẹ́ẹ̀ tí wọ́n máa ń gbára àwọn nǹkan àjẹ́, àwọn nǹkan ọ̀sìn tí ń bẹ́nu lé, léyìí tí wọ́n fi máa ń ṣe àìdá nínú ilé. Torí bẹ́ẹ̀, àwọn ológbò tá a bá ń sìn nínú ilé, ẹ̀ṣẹ́ àwọn ológbò tá a bá ń sìn yẹn, lẹ́ẹ̀kọ̀ọ̀kan nídàkọ̀ọ̀kan, máa tilẹ̀kùn mọ́ ológbò kó máa tan Kùránì lé lórí. O rò pé o ń gbọ́. Ológbò tó o bá ń sìn, lẹ́ẹ̀kọ̀ọ̀kan tilẹ̀kùn mọ́ ológbò yẹn nú yàrá, tan Kùránì tẹ́ńpì tó wà mẹ́, bóyá jẹ́ kiri kan, tan Kùránì síbẹ̀ kó máa pariwo mẹ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ṣe bẹ́ẹ̀, tilẹ̀kùn mọ́ ológbò nú ilé, má ṣúlẹ̀ àbí mọ́lẹ̀, kó tẹ Kùránì síbẹ̀ mọ́lẹ̀ àbí kó tẹ Kùránì síbẹ̀ ṣúlẹ̀. Nítorí pé kíni? Torí pé wọ́n máa ń gbára ẹ̀ láti lè máa fi ba nǹkan jẹ́ nínú ilé ibi tí èèyàn bá láǹfààní láti lè máa gbé. Torí bẹ́ẹ̀, gbogbo àwọn kátàǹsì yẹn, á ní láti lè máa ṣe àmójútó wọn. Gbogbo ọ̀tá sọ látòrọ̀, á ní láti ṣàmójútó ara wa, ká ṣàmójútó àwọn ọmọ. Bákan náà, inú ilé wa, ká ṣàmójútó ẹ̀ níbi gbogbo nǹkan tí a máa fi kọ́ síbẹ̀ àti nǹkan tá a máa wò mẹ́. Bákan náà, ká rí i pé Quran a máa mú un lò, a sì máa gbọ́ ní gbogbo gbà, a sì máa rí i pé a máa bẹ nínú àlùwàlá ní gbogbo gbà. Ó dáa kí mùsùlùmí kó máa wà nínú àlùwàlá ní gbogbo gbà, kó máa fi àlùwàlá lẹ̀. Eléyìí ní díẹ̀ léyìí tí a sọ fún wa nínú àwọn ọ̀nà tí àlùjẹ̀nu tí máa ń gbà láti lè fi dààmú ọmọ ènìyàn.
Abẹ́ Allah subhanahu wa ta'ala, ìdáwí Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa, kó sì wúlò fẹ́yìn náà tí ẹ̀ ń gbọ́. Kọ́lọ̀ jẹ́ kí agbẹ̀sán láyé àti sáyé àti gbogbo àkẹyàmù. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.